Í ṣòro bí ewé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta o, ẹ káalẹ́ ńlé yìí o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ lókè òkun. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ ní ìsàlẹ̀ ọ̀sà. Gbogbo wákàtí tí ẹ bá ti ń gbọ́ ètò mi yìí, ní ààyè gbogbo ibi tẹ́ ẹ bá wà yóò tù yín lára. Àrò kìí gbóná kó má tutù. Gbogbo ogun tí ń ja kálukú yóò wọlẹ̀, kò ní gbórí mọ́. Ogun tó yìí ti ṣẹ́nú ayé ẹnì kọ̀ọ̀kan, òun náà ò ní gbórí mọ́. Oṣó ilé ní dáná ni, àjẹ́ ilé ní dáná ni, ó di wọ̀ lórí àwọn ọmọ wọn. Ẹ̀mọ́ àgbò, ẹ̀mọ́ àgbò. Àní Ọlọ́run ọba kò gbowó kò gbobì lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa bí ò sọpẹ́. Ọlọ́run fún wa ní nǹkan àmúṣagbéjì ara, nǹkan tá a fi ṣọ̀ṣọ́ Elédùà fún wa, nǹkan tá a jẹ sínú Elédùà ó fún wa, nǹkan tá a fi tọ́jú àlàáfíà ara wa Elédùà ó fún wa, nǹkan tá a lè lò sára wa tínú wa máa dùn, tí bí ìdùnnú tí jẹ́ dùnnú lékún Elédùà ó fún wa. Irú rẹ̀ ni ohun tá a fẹ́ sọ yìí. Ẹ̀mọ́ àgbò. Kí ni jẹ́ ẹ̀mọ́ àgbò? Mo la ti lè rí ẹ̀mọ́ àgbò. Ẹ̀mọ́ àgbò jẹ́ ewé kan tí máa wù tó jẹ́ pé gbogbo èso ara rẹ̀, ìtànná rẹ̀ funfun ni. Ewé yìí dàbí ewé ajé, ṣùgbọ́n ewé ajé ìtànná tiẹ̀ àtara rẹ̀, torí ẹ̀ ni wọ́n fi pè ní ewé sẹ́funsẹ́fun tàbí ká ní sẹ́sẹ́ ẹfun, ìyẹn ewé ajé. Eléyìí wá yàtọ̀ sí ewé ajé, òun ò funfun bíi ewé ajé. Ṣé ẹ rí ewé ẹ̀mọ́ àgbò yìí? Gẹ́gẹ́ bí ìmọ̀tẹ́lẹ́dùà fi mọ àwọn bàbá wa tí wọ́n ń lò ó látìgbà wáṣẹ̀, tó sì rí bẹ́ẹ̀. Tí wọ́n bá fẹ́ lò ó, tí ó bá jẹ́ pé ẹni tó bá jẹ́ ọmọ wọn tàbí ẹni wọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n kan àbóyè kan, pé ọmọ yìí o, ikú ọ̀dọ́jọ́ àrùn òdóṣò gbà fi pamọ́ tọ́jú ẹ̀. Wọ́n ní ọyá jókòó máa wò ó, kọ̀ọ̀kọ́ gbọ́n bẹ́ẹ̀. Má gbàgbé ẹ o, má gbàgbé ẹ o, má gbàgbé ẹ o. Ẹ gbọ́, ẹ̀mọ́ àgbò, tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ẹlẹ́wí ọmọ, ẹ bá ní ẹ̀yin ń wá ewé ẹ̀mọ́ àgbò, wọ́n jẹ́ ewé rẹ̀ fún yín. Ṣé ẹ rí ẹ̀mọ́ yìí? Oríṣiríṣi ló wà. Ẹ̀mọ́ àgbò ń bẹ, ẹ̀mọ́ abéròdéfẹ̀ ń bẹ. Ṣé ẹ rí ẹ̀mọ́ abéròdéfẹ̀? Tẹ́ bá wọnú igbó, tí èèyàn bá jáde kúrò nínú igbó yìí, ẹ rí Àwọn bíi òdòdó ewé kéékèèké kan yóò láwọ ewé, yóò tò mọ́yàn ní gbogbo aṣọ débi pé tó bá dúró lára ẹni tára ẹ bá nírun, yóò wọ irun ara débi pé yóò mọ́yàn ní gbogbo ara débi pé ó ṣẹ̀ṣẹ̀ máa yọ kúrò ní kọ̀ọ̀kan ni. Ìdí tí wọ́n pè ní ẹ̀mọ́ abẹ́rẹ́dẹ́ fẹ́ ṣé ó dìgbà ọba tó débi tí tó ń lọ kó tó máa pa kíní yìí lẹ̀ mọ́ mi lára tẹ́kí, kò tiẹ̀ wò ó pò wọ́n jábọ́ wò rárá. Gẹ́gẹ́ bí ewé àmúranjú ni, ewé àmúranjú náà à ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀ táwọn èèyàn kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ṣé rí ẹ̀mọ́ àgbò yìí? Ah, kábíyèsí Ọlọ́run. Ẹlòmíì ti wà ní ilé ọkọ tó ti ṣègbéyàwó tí è sọ̀rọ̀ ọdún 10 tó ti náwó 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 lórí irọ́, lórí ìṣòro kékeré. Àwọn èèyàn sì ti bá ayé sí, wọ́n ti pe ohun tí èsì tiẹ̀ sínú ayé ẹ̀, wá náwó owó mugun káàkiri. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kọ́gbọ́n nú ewé yìí, kìí ṣe bọ́. Tí wọ́n bá ní lágbájá òun sóògùn, ẹ béèrè pé irú oògùn wo ní ṣe, oògùn àrùn ní àbí oògùn kọ́ máa pa ẹ̀jẹ̀ sí nǹkan ní ṣe, ẹ béèrè irú oògùn tí ṣe. Tí wọ́n bá jẹ́ olóògùn arẹmọ, bọ́ ọba kú wọn máa fàdúrà ránṣẹ́ sí ọ, yóò kọ́ máa sògùn kọ́ máa báyàn pààyàn lọ kí wọ́n máa fi pè ránṣẹ́ sí ọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan fìdílé o, àbí kẹ fìdílé nǹkan. Tọ́ba yá wọn yọ̀ǹda nọ́mbà mi mẹ́ta tó jẹ́ ti Nàìjíríà. Tọ́ba yín yọ̀ǹda nọ́mbà mi méjì tó jẹ́ torílẹ̀-èdè Bẹ̀nẹ̀ tí ṣe Kotonu fún wa mẹ́. Tẹ́ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, ẹ sábà mi sọ̀rọ̀ ní WhatsApp tàbí kẹ́ ẹ pè mí. Tẹ́ bá rí pé mi tètè reply yín, ẹ pè mí, ẹ fi WhatsApp pè mí. Tẹ́ bá ti wá fi WhatsApp pè mí tí mo bá gbé, ẹ pè mí direct ni o. Tẹ́ bá pe nọ́mbà Nàìjíríà tí ò lọ, ẹ pè ti Kútọ́nù. Ọyẹ ìfún àkàfìdílé tàbí kẹfìdílé nǹkan kájọ kọ́gbọ́n lórí ọ̀rọ̀ ewé ẹ̀mọ́ àgbò.
Ọ̀sẹ̀ ìdúró. Bàbá ìrókò ìmọ̀ òrìṣà, bàbá ẹgbẹ́ ewéle. Ọkú ọdún òní o. Ọdún làárọ̀ bá ọdún làárọ̀ bì. Jẹ́ ọdún bá kọdún o. Fèrègún àmọ́wọ̀ tuntun wálé ayé ọ̀hún ẹ̀rọ àgún máa tún wá kẹyọ̀. Pẹ̀lẹ́ mọ lílu bàbá ti bá òní bẹ̀ òní. Pẹ̀lẹ́ mọ lílu.
Ewé ẹ̀mọ́ àgbò. Àkọ́kọ́ ń bẹ̀ tí ẹ mọ̀ wípé òyìnbó ṣe oògùn kan, wọ́n ń pè ní Flagyl. Kábíyèsí Ọlọ́run. Tí èèyàn bá ń yàgbẹ́, tígbẹ́ yìí ò mọ́wọ́ dúró, wọn á ní ẹ lo Flagyl fún un. Tó bá lo Flagyl, ìgbẹ́ yìí ò mọ́wọ́ dúró. Tàbí téèyàn bá ní àrùn inú rírun, tàbí pé bóyá obìnrin ṣẹ̀ṣẹ̀ bímọ tán, pé kó má bàa ní infection, wọ́n ní kó máa lo Flagyl. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n sáà máa gbà lo Flagyl. Bẹ́ẹ̀ náà lewé ẹ̀mọ́ àgbò yìí jíjẹ́ o. Tí èèyàn bá mọ èdè tínú rẹ̀ ń fọ̀, Yorùbá tí mo lò láàrin yẹn bóyá kò yé yín, bóyá inú èèyàn ṣe gákúgákú, inú èèyàn ń kún sùúrù, inú èèyàn kàn rí bákanbákan, èèyàn ò gbádùn inú rẹ̀, ẹni kó lọ mú ewé ẹ̀mọ́ àgbò tútù kó gbó, kó fọsàn wẹ́wẹ́ díẹ̀ sí kó mú. Tí ó bá rọ́sàn wẹ́wẹ́ kó fi iyọ̀ sí kó mú. Ǹgbà tí ọbẹ̀ mú lẹ́ẹ̀mẹ́ta, kí ló tó sú, kí ló tó sú lòun kó tó mọ̀ pé àlàáfíà dé báwọn nínú tí ó bá lọ́wọ́ kan nínú òde ní. Ẹ̀mọ́ àgbò bí àwa ń lọ ládé yìí, Èèyàn ti wà ní ọkọ lájọjọ tó ti pẹ́, kò róyún ní, àrùn ẹ̀dà ń dà á láàmú. Ẹ mọ̀ ohun tí wọ́n ń pè ní ẹ̀dà. Kọ́kùnrin ó máa bá obìnrin láṣepọ̀ kí omi ara ọkùnrin kó dà padà. Bóyá ń gbà ọkùnrin dìde lomi ara dà padà, tàbí ń gbà obìnrin dìde lomi ara dà padà, tàbí ń bi orí ibùsùn tó wà tá à ń pè ní bẹ́ẹ̀dì náà ni gbogbo ẹ̀ dà á lẹ̀. Tàbí obìnrin yìí dìde kò tó ṣẹ́jú mélòó, ìtọ̀ sáré ń gbọ̀n sígàsígà. Ìtọ̀ sígàsígà ni pé ẹlòmíì tó bá láṣepọ̀ tán kò ní pèsè ṣẹ́jú márùn-ún, ìtọ̀ sáré máa gbọ̀n, làwọn àgbàlagbà pè ní ìtọ̀ sígàsígà. Ìtọ̀ máa mú ikọ̀ sáré tọ̀ kọ̀ sáré tọ̀ ni. Ẹlòmíì díẹ̀díẹ̀ ní nǹkan ọmọkùnrin, omi ara ọkùnrin tó wà lára rẹ̀ ni wọ́n máa dà sínú àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tá à ń pè ní pátá. Ẹlòmíì gbé sára dijọ́ kejì, débi pé tí bá ń tọ̀ yóò máa tọ̀ omi ara ọkùnrin tó wà lára rẹ̀, yóò máa tọ̀ dànù títí tí ó fi tọ̀ tán. Tí a bá ní àrùn ẹ̀dà tàbí pé oyún ò dúró sí i lára, eku kan bẹ wọ́n ń pè eku náà ní eku ẹmọ́. Eku kan bẹ wọ́n ń pè ní eku ẹmọ́. Eku kan tó ń bẹ wọ́n ń pè ní eku àǹgó. Odidi ìgbín kan, àkọ́dénú nìgbín kọlà tiẹ̀. Ìgbín tó pa yín kan, ìgbín ìlákọ̀ṣẹ. Ẹ jẹ́ n tún sọ fún wa kẹ́ ẹ máa gbọ́ o. Ẹ gbọ́. Ẹ lọ tọ́jú odidi ìgbín, odidi ìgbín tó pa yín dáadáa. Eku ẹmọ́, bó jẹ́ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa nínú igbó tàbí èyí tí ń bẹ lọ́dọ̀ àwọn lẹ́kulẹ́ja tí wọ́n ti yan tọ́gbẹ, iyekíye ní kẹ́ra. Àdán odidi kan. Ẹ́ ṣé wàá rí èso ẹ̀mọ́ àgbò yìí àtewé rẹ̀ já tí ó pọ̀, ẹ fi bò ó lórí. Ẹ wàá wá odidi ìbẹ́pẹ kan tó ti gbó dáadáa. Ẹ wá gbogbo ọmọ inú ẹ̀ dàálẹ̀. Ẹyọ kankan ò gbọ́dọ̀ sọnù mẹ́. Ẹ fòdìdí atari kankan. Ẹ tó fòdìdí atari kankan. Ọyẹ ẹjọ. Ṣé ẹ ti jó tán? Ẹ wàá dá méjì. Tẹ́ bá ti dá ẹ̀bù yìí tẹ́ dá sí méjì. Ẹ wàá lọ wá ewé ìpín táwọn ìyá wa máa fi fọ igbá. Gbígbẹ rẹ̀ lẹ́wàá o. Ẹ wàá lọ lọ́mú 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 lọ́mú. Ẹ wàá lọ wá álọ́ọ̀mù funfun, kò ní pọ̀ jù, pẹ̀lú egbò ìpẹta tútù. Ẹbù kejì tẹ pínlẹ̀ yìí ẹ dà pọ̀ mọ́. Báyà lẹ gbọ́ ohun tí mo wí. Ewé ìpín gbígbẹ ẹ lọ yóò rí lọ́múlọ́mú. Álọ́ọ̀mù funfun tí í ṣe òríjínà ẹ lọ yóò kúnná lọ́múlọ́mú. Ẹbu tẹ pín ẹbu kejì ẹ dà papọ̀ mọ́, ẹ wàá fọṣẹ kó. Ohun tí mò ń yọ̀ǹda kalẹ̀ yìí, gbogbo ẹni tó bá lò yọ bá yín lára mu, má dààmú ara rẹ mọ́. Gbogbo ìwọ tó bá lò ṣàdúrà fẹ́mi náà yọ bá ìyọ́kùn. Ìwọ tó bá fogún ìdílé bàbá rẹ lẹ́wọ́ náà ní ti bàbá ẹlòmíì gbà. Káka ògùn fúnni kò dàbí káka pé. Ẹ gbọ́, káka ògùn fúnni kò dàbí káka pé. Èmi ka èyí ó pè fún ọ, ṣe bí mo ti ní kó ṣe o. Ṣé wàá rí ẹbu yìí? Ọkọ rẹ̀ yóò fi lo ẹ̀kọ. Ọkọ lè lò bí ẹ̀mẹ́ta. Ìyàwó Yóò máa sọ àsìkò nǹkan oṣù rẹ̀. Ṣẹ́rí ń parí nǹkan oṣù báyìí, kó máa lo iṣẹ́ yìí, kọ́kọ́ rẹ̀ kó máa bá a láṣepọ̀. Tí ó bá lo iṣẹ́ yìí, orí ìjókòó ni ó ti lò ó. Abọ́ tó bá ta, o ò gbọ́dọ̀ fi fọ́ ẹ̀kọ́ rẹ̀. Abọ́ tó bá ta, o ò gbọ́dọ̀ fi fọ́ ẹ̀kọ́. O lè lo ahá kàlàbà, o lè lo abọ́ stainless, o lè lo kọ́ọ̀bù stainless, o lè lo àwo funfun. Àwọn kan tó lè lò ní o. Ṣùgbọ́n abọ́ tó bá ti ta, àìlò, tàbábọ́ tó lu, àìlò o. Tí ẹ bá ṣe bí mo ti wí yìí, tẹ́ ẹ sì lò ó, yóò bá yín ní ara mu. Yóò bá yín lára mu, má sáré kiri mọ́. Tí obìnrin ó bá ní àrùn ìju tó jẹ́ pé ẹ̀dà òró, ẹ̀dà àbú ní dà á láàmú, ohun tí mo wí fún ọ yìí ti tó lọ ṣe. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ní wọ́n yẹ sojú ọ̀gbẹ̀rì ṣe, wọ́n yẹ sojú aláìmọ̀kan ṣe. Àwọn bàbá wa ní òògùn tá a bá fowó sí ẹ̀yìn àrò ní gbé. Tí wọ́n bá ṣe é lójú ọmọ èké tí ọ̀dà kan mọ̀, kò ní jọ ọ́ lójú, torí àwọn èfífẹ́ ṣàlàyé ẹ̀ fún yàn. Gbogbo ẹni tó bá ṣe yọ́ bá lára mu o. Nọ́mbà wo lẹ lè pè mí sí fún ẹni tó fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ̀, tàbí ẹni tó fẹ́ ṣètọ́jú ara rẹ̀ bóyá lórí àrùn ọlọ́kan ọ̀jọ̀kan? Ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Àbí ọ̀ ń lá àwọn àlá kan, àlá náà wá jẹ́ gbàǹkọ̀gbì. O ti kó wá àwọn tí wọ́n á sọ pé mẹ́rin wá má gbò wá, torí pé wọ́n sọ̀túnmọ̀ àlá fún ọ. Àà, irọ́, àwa kì í ṣe bẹ́ẹ̀ o, òkodoro ló sì gbọ́. Àmọ́ tó bá béèrè nípa ọ̀rọ̀ ayé rẹ̀, ọ̀sánwó. Tó bá sì tọ́jú ara rẹ̀, ọ̀sánwó o. Ọ̀fẹ́ ni fẹ́ni tí ó bá wọnú WhatsApp group wa. Kí là ń ṣe nínú WhatsApp group? Àǹfààní pọ̀ ń bẹ rẹpẹtẹ. Àìmọye iṣẹ́ la ti gbé jáde tọ́pọ̀lọpọ̀ èèyàn ti jàǹfààní ẹ̀ tí wọ́n ti rà, tí wọ́n sì lò ó tọ́ bára mu. Jẹ́ gbọ́ dáadáa báyìí. Ẹ rí ẹ̀yin tí a bá wá sálábàpàdé wa lórí YouTube, tí a bá ti ń gbọ́ ètò yìí, ẹ máa bá wa tẹ like. Tí a bá ti ń gbọ́ ètò yìí, ẹ máa bá wa tẹ like. Má wàá dà á gbọ́. Àtàrà alẹ́ àtèrò ọ̀nà, ẹ jẹ́ wọn náà jàǹfààní ń bẹ̀. Gbogbo ẹni wọ́n bá gbọ́, wọ́n ṣàdúrà fún wọn náà. Á dára fún wa, ayé wa kò ní yé ẹ lẹ. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ń bolẹ̀ wà ń gbé, ìlú Ìkòròdú ni mò ń gbé o. Ìlú Ìkòròdú ni mò ń gbé o. Ìkòròdú ni mò ń gbé o. Lẹ́gbẹ̀ẹ́ wo? Ní Báyẹ̀kù Ìkòròdú. Mo sì ń gbé ìlú Kotonu ní Dégà kan ní Kotonu. Mò ń lo Ìkòròdú, mo sì ń lo Kotonu ni o. Ọyẹ mú gègé kẹ́kọ̀ọ́ báírò. +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98, +234 81 33 155 111, +234 81 33 155 111. Nọ́mbà kẹta, +234 80 890 38 658. Ó kù nọ́mbà Kútọ́nù, +234, +229 54 65 19 28, +229 54 65 19 28. Nọ́mbà kejì, +229 54 65 19 29, +229 54 65 19 29. Á dára fún wa, ayé wa Kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Gbogbo àwọn gbárégbáré wọn ní lágbára lórí kádàrá wa o. Á dára fún wa o. Ire o.
Bàbá jíba, ọmọ onílù kan mi ìlú kan tí bàbá bọ̀wọ̀ ẹ̀kún sẹ́ kọrí. Akété pé jẹ́rìn, wọ́n fi dasán rẹ̀. Onígbélé ògbọ́dọ̀ jó alábàjá wọn ò gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn onísọ̀bọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ àkómọ́sọ akẹyọ̀. Ọjọ́ ìdúró, pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan ò tẹ́rẹ̀rẹ̀ o. Pẹ̀lẹ́ ọmọ ọlọ́dọ̀ kan tààrà. Ó sàn wéréke, yóò mọ̀ sàn wéréke. Ó dẹ́kun lẹ́kùn ló dá bàtà. Onígbẹ́rẹ́ ò gbọ́dọ̀ mú nínú ilé bàbá mi alábàjá wọn ò gbọ́dọ̀ bù sí tẹ̀. Àwọn onísọ̀bọ̀rọ̀ kúnlé òmùyàn ọ̀dọ̀ náà.